Kẹta nínú àwọn mas'ala wa nírọ̀lẹ́ yìí ni pé mùsùlùmí, ǹjẹ́ mùsùlùmí, bóyá mùsùlùmí ládánwò kan, bàláwù, fìtínà, àbájálù kan jálu mùsùlùmí, tàbí mùsùlùmí tiẹ̀ ń wá àánú Ọlọ́run, ń wá fatihu kọ́lọ́run ṣe é fóun, ǹjẹ́ mùsùlùmí, ṣé mùsùlùmí lè bọrí? Tó lè gbé rẹ̀ lọ́dọ̀ àwọn tí wọ́n ń bọrí? Ṣé mùsùlùmí tó lè bọrí?
Ẹrú kan, ẹrú Ọlọ́run kan pè mí lẹ́ẹ̀kan ká tó bẹ̀rẹ̀. Ó ní sáà ti bẹ̀rẹ̀ wọlé àti bẹ̀rẹ̀. Ó wá béèrè béèrè méjì kan. Bẹ́rù náà bá ń bẹ lérí ètò nísìnyí, kó pè wọlé padà nísìnyí. Tí ó bá ti wá sí lérí ètò náà, a máa wá ṣàlàyé rẹ̀, àmọ́ kó pè wọlé tí bá ń bẹ ní Orí ètò náà nísìnyí.
eré ètò nísìnyí. Ẹni tí bá ń wo program yẹn, ẹni tó pè lẹ́ẹ̀kan, tó pè àlùfáà wa lẹ́ẹ̀kan yẹn, kó pè padà láti ṣàlàyé ìbéèrè yẹn.
Kó pè padà nísìnyí. Láti béèrè ìbéèrè fún rẹ̀.
So mùsùlùmí, bóyá mùsùlùmí ládàá àbí ń wà àánú Ọlọ́run, ṣé mùsùlùmí lè bọrí tí wọ́n ní wọ́n bọrí fún un, wọ́n lè gbẹ kinní kan fún un, jó lẹ́tọ̀ bẹ́ẹ̀? Ṣé mùsùlùmí lè?
Kí mùsùlùmí ó bọrí nínú Ìsìlámù laysa min ta'alimil Islam, kò sínú tí Ìsìlámù kọ́ wa. Àgbọ̀rí ma sami'na bihadha fi aba'ina al-awwalin. Àwọn bàbá bàbá wa láwọn àfa wa tí wọ́n kọ́ wa, tí wọ́n kọ́ wa, tí wọ́n kọ́ wa, àgbọ̀nù ìtàn wípé ọ̀sẹ̀ láyà ná Muhammad rí. A sì gbọ́nù tàn wípé sàhábà kan ṣe ti ń jẹ́ bẹ́ẹ̀. Ànábì ọmọ tí ń jẹ́ à ń bọrí, sàhábì kan ò sì mọ tí ń jẹ́ pé à ń bọrí. Ìmọ̀ bọrí ni ọ̀dọ̀ àwọn kèfèrí ni, ọwọ́ àádá àwọn kèfèrí ni. Èyí tá àná Muhammad fi tó fi tí Ọlọ́run fi rán àná Muhammad tó fi kọ́ ọgbọ́. Ọba ti di pé nǹkan bá ti dàrú báwọn, èyí tọ́lọ́run ní ká ànábì ọmọ ṣe lọ́sọ̀ fún ànábì ọkọ̀ ànábì ni wípé àwọn kan bẹ tó jẹ́ pé qala lahumun nas inna an-nasa qad jama'u lakum fakhshawhum fasadahum imana wa qalu hasbunallah Hasbunallah wa ni'mal wakil.
wa ni'mal wakil.
Ó tó ní nǹkan wẹ́rí, nǹkan wẹ́ ayé, nǹkan mú aburú kúò fún ọmọ mùsùlùmí. Ó ti yé wa o. Èyí wọn náà tó kò sí ní ti ń jẹ́ wípé èèyàn á bọ eré àbí èèyàn ń ṣe nǹkan kan nínú ẹ̀kọ́ Ìsìláàmù tó kọ́ wa.
Bàbá rí mùsùlùmí tó wá lóbẹ́ lọ́dọ̀ àfáà rẹ̀ tí ń lò sí, ó wá lọ́dọ̀ àfáà, àfáà wa ní pé àwọn ò bọrí fún ni, àtàfáà tó bọrí fún yàtẹ̀ntán bọrí fún.
Àtẹni ọ bọrí fún, àtẹni fi wọn bọrí fún, òun àtọ́lọ́run náà wọ́n jọ pàdé, àbí yóò sì rojọ́ bí ó ti Bọ́ bá ti jẹ́, òun ni yóò máa fọ́lọ́run ní, yóò máa fọ́lọ́run lésì rẹ̀.
Ìbọrí bá ti jẹ́. Torí ìbọrí ní mi ń bá bí ṣírkì ní.
Ojú ọ̀nà ṣírùkù lọ́wọ́. So ẹni ọba ti wá ṣe tó bá jà fà, bóyá ọlẹ́fídẹ́ǹsì tó fi ṣe ni, yóò máa rojọ́ ẹ̀ fún ọba tó da kọ́sìm.
Ayakumullah.
Dákun mẹ́nu kó mbẹ́yìn ọjà tó ẹ̀.
Akramakumul karim.
Ẹni wọn ti tọ̀ ẹ jẹ́ àwọn eléyìí.
Tó bá jẹ́ pé nìyẹn náà ni.
Aleykum salaam.
A fẹ́ wọlé ètò lẹ́nu yẹn pínlẹ̀ kan.
Ọ̀tọ̀ lẹni tí ń pè mí, ẹ pè wá padà náà, ẹ dákun, wá wà lórí ètò kan ni. Ok, ẹrú náà, ìbéèrè tó béèrè ni pé ǹjẹ́ ó wà nínú òfin Islam, ọkùnrin tí ó fẹ́ yàwó, ó wá kú, tó ń gbọ́ bí?
Àgbọ́yé.
Ó fẹ́ yàwó, ó wá kú.
Ọkọ ẹ̀ wá kú.
Ọkọ ìyàwó kú.
Ok.
Ọkọ fẹ́ yàwó, ìyàwó yẹn wá kú.
Wá kú.
Ìjọ wà nínú Islam, sọlẹ́tọ̀ nínú Islam kí ọkùnrin yẹn ó fẹ́ àbúrò ìyàwó rẹ̀ ni, pé sọ wà nínú ẹ̀kọ́ Islam?
Islam.
Tọ èmi àwa ní dáa.
Ayakumullah.
Ọgbọ́.
Bẹ́ẹ̀ ni bó ti dá.
Ẹ̀ẹ́ni dáa.
Aláhásábì tó wà lẹ́.
Àmọ́ èyí tẹ́mi ọ̀ sọ ń bẹ̀ ni wípé a gbọ́ nínú ìtàn, a sì rí kanú àkọọ́lẹ̀ wípé Sayyidina Usman, wọ́n ní tí wọ́n fi pè ní Dhunurayn, ọ̀gbọ́.
Ó mọ́lẹ̀ méjì.
Onímọ̀lẹ̀ méjì, Dhunurayn ni pé ó fẹ́ ọmọ ànábì méjì, ó fẹ́ ọ̀kan, Ummul Kulsum kọ́, òun kú, ó ti bá wọn, ànábì tún fi Ruqayya fún un. Bí Ruqayya ló sì kọ́ kú ni máa yanjú eyín òun fún rẹ̀. Asáwẹ̀ pé ọ̀kan kú nínú méjèèjì. Ó ti bá ọfẹ́ àwọn ànábì méjì. Ńgbà tó kan kú, ànábì tún fi
ìkẹ́ fún.
Ó fi kan fún un. Lérí ọ̀rọ̀ pa ànábì fi ìyàwó kan fún un ni, ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan bẹ nínú rẹ̀ tí ó tọ́fẹ̀, àmọ́ ìní sọ yìí ó ti bá wọn. Àwọn míì ń bẹ tá a máa fi pamọ́, tá a máa fi ṣe àfa, wọ́n ti ní a máa fi míì pamọ́. So to get torí nínú pé ọ̀kan kú, ànábì tún fún un ní ẹ̀kejì sí, sábà bí wo lọ́fà tó ń ṣe Ọlọ́run fi fún un.
Ó lẹ́kọ̀ọ́.
A Ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó fẹ̀ ni. Àsìkò yẹn iná ni àsìkò tó ń ṣe Ọlọ́run náà fẹ́ Hafsa ọmọ Umar. Àsìkò tí anabi fẹ́ Hafsa ọmọ Umar, àsìkò òun ní Ummul Kulsum tí ń jẹ́ ìyàwó Usman tọ́jọ́ mọ́ anabi ló kú. Ká anabi ó tó padà wá fi Ruqayya fún Fún Usman ní fi ń jẹ́ Zunu rẹ̀ yìí láàrin ẹ̀yún agbo yìí wọ́n Ọ̀fẹ́ àmọ́ àníjà wọ̀ bẹ̀.
Usman. Ó fẹ́. Àníbọ́ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. So èyí ń ní àwárí nù àkọọ́lẹ̀ ṣe o sì gẹ́tì báwọn. So àmì eléyìí tí ẹni náà béèrè wọn àní dáa.
Oye. Àgbọ́yé àníyàn nàná àníṣàlàyé ẹ̀ wípé báyìí ìdájọ́ rẹ̀ rèé.
Ee, wọ́n ti ní ẹ má da, ẹ má da mọ́, ẹ má da mọ́.
Ẹ má sọ́lẹ̀ fáwọn àfa kan máa ṣàlàyé ẹ̀.
Ẹ má júlẹ̀ fáwọn àfa.
Ẹ má júlẹ̀ fáwọn àfa.
Ẹ má da káwọn àfa ọmọ ṣàlàyé ẹ̀. Àní da gbé ìjẹ́ mùsùlùmí tó ìyàwó rẹ̀ kú so lè fẹ́ àbúrò ìyàwó rẹ̀?
Ìyàwó rẹ̀.
O ti yé báwọn, àní da ọgbọ́ àní sọ. Àmì èyí tá a rí lákọọ́lẹ̀ ni pé ìyàwó Usmanu kú tó jẹ́ ọmọ ànábì, ànábì sì tún fún ní àbúrò rẹ̀ wípé tó gba ẹlẹ́ẹ̀kejì kò jù báwọn náà lọ.
Ó fẹ́. Ayakumullah.
Sórí pé ọmọ pé yìí dáa.
Bẹ́ẹ̀ni. Àlàyé lẹ́sẹ̀.
Àlàyé nù. So ẹlẹ́ẹ̀kejì òun ni wípé ẹrú náà béèrè wípé ọkùnrin obìnrin tí ọkọ rẹ̀ kú, ìjẹ́ ó lè fẹ́ àbúrò ọkọ rẹ̀ Kó sùn lópó tá à ń pè ní opó?
Àbúrò ọkọ rẹ̀. Nù, opó.
Pé ìjẹ́ Ìsìlámù fara mọ́ kí ká supó kó fẹ́ àbúrò, kí àbúrò ọkọ fẹ́ ìyàwó bọ̀dá rẹ̀ tó kú?
Ká
Ìjẹ́ Ìsìlámù fara mọ́ bẹ́ẹ̀? Ẹni wọn náà béèrè, àní da.
Àtún ní báyìí náà.
Ọgbọ́.
Ayakumullah.
Àní da. Àmọ́ èyí tí mo rí kà nù tíra tá a rí kà lákọọ́lẹ̀ òun ni pé wọ́n bí ọ̀kan nínú àwọn àfa, nínú àwọn àgbà àfa nírú béèrè bẹ́ẹ̀ wípé ẹnìkan kú, ó sì fẹ́ ìyàwó méjì.
tó wà lákọọ́lẹ̀,
Àwọn ìyàwó méjì tó wá fẹ́ yìí, ǹjẹ́ àbúrò ẹni òun lè sú àwọn méjèèjì lópó lẹ́ẹ̀kan náà? Ǹjẹ́ wọ́n lè sú àwọn méjèèjì lópó lẹ́ẹ̀kan náà?
Lẹ́ẹ̀kan náà.
Wọ́n bí àfa náà, àfa náà ní kò sí láyè fi mẹ́ẹ̀. Onítọ́ bá ti wá lọ́ndà sẹ̀ríà tí ò ti kọjá sẹ̀ríà, tí wọ́n ti rìn bí sẹ̀ríà ti ní
Kárìn.
Tí wọ́n rìn bí sẹ̀ríà ti ní Wọ́n ní kò sí láyè fi mẹ́ o sì báwọn.
Kárìn.
Àmì ìta nínú Alukur'ani ni wípé Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ ẹ kìnnì kan antẹ̀rìzú nìsa kárìhàn, ẹ gbọ́dọ̀ súpò túláàsì, ẹ má túláàsì rẹ pé àwọn àbá súpò àyà àpọ̀ àbá fi nǹkan lé ọlá àbá ṣe gbá àwọn máa fúnlẹ̀ mọ́ ẹ má nílá.
Wàlá tẹ̀lé fún nìsa.
Ó ti báwọn bí ọba ti pé ó ti báwọn Ìsìlámù lẹ gbọ́dọ̀ túláàsì rẹ.
Tó bá ti sopó tán, ẹ̀yọ̀ǹda
Ẹ yọ̀ǹda rẹ̀ kó máa lọ. Àbí tó bá jẹ́ yìí tí ó lọ́mọ táwọn ọmọ ti dàgbà tó ní òun ó jòkó sọmọ àwọn ni, òun ò ṣe nǹkan kan mọ́, òun ọlọ́kùnrin kan mọ́, òun ò sì ní ṣe ṣìnà títí tó wọn fi lọ lè bá Ọlọ́run sẹ́tígẹ́tì wọn ní ẹ̀fí ilẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ èyí tí ọba rí pé àwọn náà ṣe tán, ó ti bá wọn, ó sì ní àwọn ọ̀nà tí sẹ̀ríà fi kalẹ̀ tí wọ́n á gbà ṣe.
Ìṣẹ̀ríà
Àwọn ọ̀nà ni àwọn àfáà mọ̀, wọ́n mọ̀ yanjú ẹ̀. Ó kọ́ sí àwọn ọ̀nà ni àwọn àfáà ṣe kí ni Wọ́n mọ̀ yanjú ẹ̀.
Àwọn àfáà mọ̀. Máa yanjú ẹ̀ fáwọn èèyàn.
So o sì Gẹ̀ẹ́sì.
Bó ti rí nù.
Ẹ̀hẹ́n. So ẹ máa pé mo ní àdá ẹni ó béèrè béèrè ẹ dá o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dá, àmọ́ ntí Alukurani wí mọ̀sọ́ pé ẹ gbọ́dọ̀ túkú túláàsì. Ẹlẹ́ẹ̀kejì, ẹni wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ nínú àwọn àfa àgbà tó wà nínú àkọọ́lẹ̀ tíra wípé ẹni ọkọ tó kú ó sì fẹ́ yàwó méjì, ǹjẹ́ yàwó méjì yìí sẹ́ àbúrò ọkọ lè súpọ̀ méjì lẹ́ẹ̀kan náà? Àfa wọn ní kò sí láì fi mẹ́.
Tó bá ti tẹ́ wọn lọ́rùn.
Ìdáhùn tí àfa àgbà náà dáhùn pé kò sí láì fi mẹ́ tó bá tẹ́ wọn lọ́rùn tí wọ́n sì gbé gba ọ̀nà sẹ̀ríà bọ́lọ̀ tí ní ká gbé gba ìdáhùn àfa àwọn ọ̀run. Àmẹ́ni ó béèrè béèrè ni àti àkọ́kọ́ àti kejì àdá.
Àmọ́ ti ń bẹ láàrin àwọn àfáà mọ̀.
Àwọn àfa mọ̀, àwọn àfọ́ máa Wọ́n máa dá báwọn bí ó ti rí nu.
Wọ́n mọ̀ sọ. Alhamdulillah.
Ṣé mo àlàyé òun Kò yẹ kó sásì gbọ́n bèrè yìí.
A ó yé báyìí. Ah.